Nípa ìpè ni yóò jẹ́, nípa ìyàsọ́tọ̀ ni yóò jẹ́. Bó ṣe ṣe fún Ábúráhámù nìyẹn, bó ṣe ṣe lórí Ísáàkì náà nìyẹn. Ṣé mọ̀ pé Ísáàkì kò ń ṣe òun nìkan lọ́mọ tí Ábúráhámù bí o? Nígbà Ísáàkì gangan, kó tó di pé Ábúráhámù bí Ísáàkì, ó sá ti bí Ísmáẹ́lì.
Oore ọ̀fẹ́ ṣá ní ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Ẹ kú ojúmọ́ lónìí gbogbo arákùnrin àti arábìnrin, ẹ jẹ́ á gbàdúrà. Bàbá, dúpẹ́ lọ́wọ́ yín, a yìn lógo, agbórúkọ yín ga nítorí ìfẹ́ ńlá tí ẹ ní sí wa. A dúpẹ́ nítorí oore ọ̀fẹ́ yín nínú ayé wa, a dúpẹ́ nítorí àǹfààní tí ẹ fún wa láti jẹ́ ọmọ yín o. A dúpẹ́ nítorí pé a ní àǹfààní láti jẹ́ olùgbọ́ ọ̀rọ̀ yín náà. A dúpẹ́ nítorí pé ẹ̀yin àwa tá à ń sọ̀rọ̀ yín náà, ẹ gbẹnu wa sọ̀rọ̀ láti sọ̀rọ̀. Olúwa, ẹ gbọpẹ́ gba ẹ̀yìn wa o. A gbàdúrà pé bá a ṣe ń lọ nínú ọ̀rọ̀ yín báyìí, Olúwa, ẹ là wá lójú o, ẹ ṣí wa ní òye, ẹ fún wa ní ìmọ̀ tí ó ràn wá lọ́wọ́ láti rìn pẹ̀lú yín àti láti lè jẹ́ kí ìgbàgbọ́ wa kí ó rinlẹ̀ sí i, kó sì lágbára, kó sì ṣe ìyanu nínú ayé wa. Ní orúkọ Jésù ní a gbàdúrà, àmín. À ń tẹ̀síwájú nínú ẹ̀kọ́ tá a ti bẹ̀rẹ̀. Òun náà la pè ní iṣẹ́ ẹ̀mí mímọ́. Iṣẹ́ ẹ̀mí mímọ́. Ara nǹkan tí mo bẹ̀rẹ̀ sí bá wa sọ nínú ẹ̀kọ́ tó kọjá, òun ni wípé ó nídìí tá a fi ń pe ẹ̀mí Ọlọ́run ní ẹ̀mí mímọ́. Ó nídìí tá a fi ń pe ẹ̀mí Ọlọ́run ní ẹ̀mí mímọ́. A sì sọ fún wa wípé àwa tí a bá ti gba Jésù lólúwa àti olùgbàlà wa, a ti sọ wá di mímọ́. Bẹ́ẹ̀ ni, a ti sọ wá di mímọ́. Ìdí ẹ̀ tó fi yẹ ká jẹ́ mímọ́ nínú ọ̀nà wa, òun ni wípé a ti sọ wá di mímọ́. Ìyàtọ̀ wà nínú méjèèjì. Ṣé ẹ mọ̀ pé Bíbélì sọ, ó ní pé ká jẹ́ mímọ́ gẹ́gẹ́ bí bàbá wa tí ń bẹ ní ọ̀run ti jẹ́ mímọ́. Ó sọ fún wa bẹ́ẹ̀. Ìdí ẹ̀ tí ó fi sọ fún wa wípé ká jẹ́ mímọ́, òun ni wípé ó ti kọ́kọ́ yà wá sí mímọ́. Nítorí náà, tá bá sọ pé mímọ́, mímọ́, ọ̀nà méjì ni. Ìwà mímọ́ ó yàtọ̀ sí pé a yà wá sí mímọ́. A yà wá sí mímọ́, òun ni pé a ti di onígbàgbọ́, a ti gbàgbọ́ nínú Kristi, a ti di ọmọ Ọlọ́run. Ìyẹn ni pé a ti yà wá sọ́tọ̀. A ti yà wá sọ́tọ̀. Tí wọ́n bá pé wọ́n ya nǹkan sí mímọ́, ó túmọ̀ sí wípé a dá nǹkan yẹn yàtọ̀, a yà sọ́tọ̀ kúrò nínú àwọn nǹkan yòókù. A ó sì rí i pé kẹ́ni tó lọ sínú nǹkan tí mo fẹ́ sọ nísìn, ẹ já wo ìwé Pétérù kìíní, orí 2, ẹsẹ̀ 9. Ó ní ṣùgbọ́n ẹ̀yin ni ìran tí a ti yàn, olú àlùfáà, orílẹ̀-èdè mímọ́, ènìyàn ọ̀tọ̀, kí ẹ̀yin kí ó lè fi ọlá ńlá ẹni tí ó pè yín jáde kúrò nínú òkùnkùn sínú ìmọ́lẹ̀ ìyanu rẹ̀ hàn. Àwọn wo la ti pè jáde kúrò nínú òkùnkùn? Ẹni tó gba Jésù lólúwa àti olùgbàlà rẹ̀, òun la ti pè jáde nínú òkùnkùn. Nítorí náà, ẹni yẹn ni kí ni o? Òun ni ìran tí a ti yàn, òun ni olú àlùfáà, òun ni orílẹ̀-èdè mímọ́, òun ni ènìyàn ọ̀tọ̀. Ṣé rí gbogbo nǹkan tí Pétérù sọ yẹn? Àwọn nǹkan tí wọ́n fi máa ń ṣàlàyé orílẹ̀-èdè Ísírẹ́lì ni láyé ìgbà yẹn. Ó wá ń sọ wípé ẹ mọ́kàn kúrò lára orílẹ̀-èdè Ísírẹ́lì, torí pé gbogbo wọn àwọn tó ń kọ́ sí láyé ìgbà yẹn, ẹ má gbàgbé pé kò ń sáyé ìsìn náà kọ nǹkan tá à ń kọ yìí, tá à ń kà yìí. Nítorí náà, gbogbo àwọn tí wọ́n kọ́ sí láyé ìgbà yẹn, wọ́n mọ̀ nípa orílẹ̀-èdè Ísírẹ́lì àti nǹkan tó jẹ́ ìgbéraga fún àwọn orílẹ̀-èdè yẹn, òun ni wípé wọ́n rí ara wọn gẹ́gẹ́ bí ènìyàn Ọlọ́run. Ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé gbogbo ìgbà ni wọ́n ń pera wọn ní ènìyàn Ọlọ́run, wípé ènìyàn Ọlọ́run, ènìyàn Ọlọ́run. Jésù gan sọ fún wọn, ó ní pé nǹkan tó ìgbéraga tó wà lọ́kàn yín ni pé ẹ̀ ń wo Ábúráhámù gẹ́gẹ́ bí bàbá yín. Nítorí náà, gbogbo àwọn ìtàn táwọn ń kànú májẹ̀mú láéláé lónìí yẹn, ìtàn Ábúráhámù ni o, Ísákì ni o, Jákọ́bù ni o, Dáfídì ni o, Sámúẹ́lì ni o, Èlíjà ni o, àti gbogbo àwọn wòlíì yẹn, ojú táwọn fi ń wò kọ́ làwọn fi máa ń wò. Ojú táwọn fi ń wò ni wípé àwọn baba ńlá baba àtàwọn nìyẹn, àti wípé nípa wípé àwọn ṣẹ̀ wá látọ̀dọ̀ àwọn tá à ń sọ yìí, wípé àwọn yàtọ̀ sáwọn yòókù, wípé nítorí pé àwọn ní ìran tí a ti yàn. Nítorí náà, gbogbo nǹkan tó ń sọ yìí, nǹkan tí wọ́n fi ń ṣàlàyé, tí wọ́n fi ń ṣàpèjúwe orílẹ̀-èdè Ísírẹ́lì ni. Ṣùgbọ́n Pétérù wá ń sọ wípé nípa ti ara nìyẹn, gẹ́gẹ́ bí Paul náà ṣe sọ yẹn, pé Paul náà sọ bẹ́ẹ̀ ní Gàlátíà orí 3, ó sọ bẹ́ẹ̀ nínú ìwé Róòmù náà, ó pe Ísírẹ́lì ní Ísírẹ́lì nípa ti ara. Gbogbo nǹkan tí wọ́n sì ń ṣe, ó pè ní nípa ti ara. Ṣùgbọ́n wọ́n ń sọ wípé Nípa ti ẹ̀mí, torí ẹ̀mí ni Ọlọ́run, wípé àwa tó ti pè jáde kúrò nínú òkùnkùn, àwa tá a jẹ́ Kìrìsìtẹ́nì, tá a jẹ́ onígbàgbọ́, tá a gbàgbọ́ nínú Kristi, tá a ti di àtúnbí, ó ní àwa ni kí ni o, àwa ni ìran tí a ti yàn. Wípé nítorí náà nípa ti ẹ̀mí, gbogbo nǹkan tí Ísírẹ́lì jẹ́ nípa ti ara yẹn, àwa la jẹ́ nípa ti ẹ̀mí báyìí. Ẹ̀yin náà ẹ wo ọ̀nà tí ọwọ́ tí Ọlọ́run fi mú Ísírẹ́lì, débi pé láti lè sọ bí Ísírẹ́lì bó ṣe wúwo tó lọ́wọ́ Ọlọ́run. Ó ní pé Jákọ́bù àkọ́bí mi ni. Nǹkan tọ́lọ́run sọ nípa ènìyàn. Ó ní pé Ísírẹ́lì, ó ní òun làkọ́bí mi. Ìyẹn ní ọ̀rọ̀ tí bí ọ̀rọ̀ òwe ni, kò ń ṣe pé ó ń sọ pé Jákọ́bù làkọ́bí, nítorí pé kò ń sọ làkọ́bí, Ísọ̀ làkọ́bí. Ṣùgbọ́n nǹkan tó ń sọ, nǹkan tí ó ń sọ náà bí òwe ni láti lè sọ wípé bí Jákọ́bù ṣe wúwo tó, bí orílẹ̀-èdè Ísírẹ́lì ṣe wúwo tó lọ́wọ́ òun ni nǹkan tó ń sọ. Nípa bẹ́ẹ̀, a lè ní òye nípa ojú tọ́lọ́run fi ń wò wá, ìhà tọ́lọ́run ti kọ sí wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, bá a ṣe wíwo tó lọ́wọ́ ẹ̀ àti ọwọ́ tó fi ń mú wa, bá a ṣe ṣe iyebíye tó lọ́wọ́ rẹ̀. Òní kí ó sọ, ó pè wá nípa tiẹ̀ ní báyìí pé àwa ní ìran tí a ti yàn. Ojú tọ́lọ́run sì fi ń wò wá náà ló fi yẹ ká máa wóra wa. Bẹ́ẹ̀ ni, ojú tọ́lọ́run fi ń wò wá ló yẹ ká máa fi wóra wa. Báwo lèèyàn ṣe lè ṣe é? Òun ni wípé nítorí pé ọ̀rọ̀ Ọlọ́run ti ń jẹyọ lọ́kàn wa. Nítorí náà ọ̀rọ̀ Ọlọ́run sì lélẹ̀, ó ń sọ nípa ojú tọ́lọ́run fi ń wò wá ni. Tá a bá mọ àwọn nǹkan yìí nípa ara wa, àwa náà máa fi ojú yẹn náà wo ara wa. Nítorí náà tá a bá lọ sínú ìwé Genesis fún àpẹẹrẹ nísìn, nínú ìwé Genesis a lè rí oríṣiríṣi ọ̀nà bí Ọlọ́run ṣe ń fi hàn wípé nípa yíyàn, nípa wípé òun ó yan èèyàn kan, wípé a ó rí i pé èèyàn lè pọ̀ níbì kan kó yan èèyàn kan jáde, kó pè èèyàn kan jáde. Bó sì ṣe ń ṣe nìyẹn láti ìgbà Abrahamu a rí kó tó dìgbà Abrahamu gan, a rí i pé ó ṣe fún Noah, ó ṣe fún Noah nígbà tí ó di wípé ìgbà tí omi ó pa ayé rẹ́. Bíbélì sọ wípé Noah rí oore ọ̀fẹ́ gbà lọ́wọ́ Ọlọ́run. Noah rí oore ọ̀fẹ́ gbà lọ, ó pe Noah, ó pè jáde. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà nígbà tá a dé ìwé Genesis orí 12, ó pe Abrahamu, ó pe Abrahamu jáde. Nítorí náà bọ́lọ́run ṣe máa ń ṣe láti bẹ̀rẹ̀ ni pé nípa ìpè, ìpè yẹn sì lélẹ̀. Kí ni ìtumọ̀ ìpè? Ìpè ni wípé a ya àyàn sọ́tọ̀. Ojú tí mo fẹ́ kẹ́ fi wo ìpè lélẹ̀, bí ìgbà pé èèyàn bá pọ̀ níbì kan, tí gbogbo yín pọ̀, téèyàn pọ̀, tí ẹnìkan wá wá, tí ọ̀gá pátápátá wá wá, tó wá pe orúkọ èèyàn kan péré, tó sọ wípé Kúnlé Adénúgbà, yẹ́sà, tẹni wá tó wá pe ẹni yẹn jáde, tó wá mú ẹni yẹn lọ, tó wá ṣe ẹni yẹn lọ́lá, tó ṣe ẹni yẹn lógo, tí gbogbo yín wá wò pé báwo ló tún lè ṣe bẹ́ẹ̀? Ó wá sọ pé rárá, kò ń ṣe nípa wípé bí ẹ ṣe pọ̀ tó, ẹni tí mo bá pinnu láti pè ní ìpè yẹn ń là ń pè ní kí ni o, wípé Ọlọ́run yan èèyàn. Nítorí ìdí ẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé tá bá ka májẹ̀mú tuntun, ní gbogbo nínú gbogbo májẹ̀mú tuntun tí wọ́n máa ń sọ nípa ìpè, ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà wọ́n máa ń fi ìpè ṣàpèjúwe ìgbàgbọ́ nínú Kristi, ní pé èèyàn di ẹni ìgbàlà, pé èèyàn di àtúnbí ni wọ́n ń pè ní pé ní wọ́n ń pè ní ìpè. Nítorí pé ọ̀pọ̀lọpọ̀ wa nǹkan tá a mọ̀ sí ìpè ní ìpè sí iṣẹ́ ìránṣẹ́. Kò ń ṣe ìpè sí iṣẹ́ ìránṣẹ́ wà, ṣùgbọ́n kò ń sí òun ló wọ́pọ̀ jù lábẹ́ májẹ̀mú tuntun. Lábẹ́ májẹ̀mú tuntun tí wọ́n máa sọ pé ìpè, wọ́n ń ṣàlàyé nípa àtúnbí, wọ́n ń ṣàlàyé nípa, wọ́n ń sọ̀rọ̀ nípa wípé èèyàn di ẹni ìgbàlà ni. Nítorí náà ìpè jáde, pé wọ́n pè èèyàn jáde, díẹ̀ nìyẹn tó fi jẹ́ wípé ìjọ Ọlọ́run, nígbà tí ìjọ Ọlọ́run bẹ̀rẹ̀, orúkọ tí wọ́n ń pè ìjọ Ọlọ́run ó ní ecclesia. Ecclesia ó túmọ̀ sí àwọn tí a pè jáde, àwọn ẹni tí a pè jáde. Nítorí ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé àwa tá a bá lọ sí ilé ẹ̀kọ́ Bíbélì tí wọ́n máa ń pè ní lédè Gẹ̀ẹ́sì, tí wọ́n ń pè ní theological school, tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa ìjọ Ọlọ́run, wọ́n á pè ní ecclesiology. Ìyẹn ni wípé ọ̀rọ̀ tàbí ìmọ̀ nípa ìjọ Ọlọ́run, ecclesia, ecclesia. Nítorí náà láti bẹ̀rẹ̀ lọ́lọ́run ti ń fi hàn wípé nípa ìpè ni yóò jẹ́, nípa ìyàsọ́tọ̀ ni yóò jẹ́. Bó ṣe ṣe fún Abrahamu nìyẹn, bó ṣe ṣe lórí Ísáàkì náà nìyẹn. Ṣé mọ̀ pé Ísáàkì kò ń ṣe òun nìkan lọ́mọ tí Abrahamu bí o? Nígbà Ísáàkì gangan, kó tó di pé Abrahamu bí Ísáàkì, ó sá ti bí Ismaeli, ó ti bí Ismaeli. Ṣùgbọ́n ta ló jẹ́ ajogún ìlérí tọ́lọ́run fún Abrahamu? Ẹni tọ́lọ́run pè ní.
Kò ń ṣe pé bóyá Ísákì bóyá ó ṣe nǹkan kan tó ẹ́pọ́ Ọlọ́run fẹ́ràn, Ọlọ́run á sọ pé ah ah, ayé Ísírẹ́lì ló wà lọ́kàn mi tẹ́lẹ̀, ṣùgbọ́n fún èyí tó ti ṣe yìí, ah, wo Ísákì, ìwọ ni wàá jẹ́ ajogún ìlérí. Rárá, nípa pípè ni Ọlọ́run pè ní, Ọlọ́run yà sọ́tọ̀ ni, ó yà sọ́tọ̀ ni. Nítorí náà ìpè tá à ń sọ yìí, ìpè tá à ń sọ yìí, ó jẹ́ òjìji. Sẹ́yìn pé nínú ẹ̀kọ́ tó kọjá mo sọ̀rọ̀ nípa òjìji orere tó ń bọ̀ wá. Ìyẹn ni pé ó jẹ́ ọ̀nà tọ́lọ́run fi sọ̀rọ̀ nípa kíni o, tọ́lọ́run fi sọ̀rọ̀ nípa nǹkan tó wà lọ́kàn òun. Nǹkan tó wà lọ́kàn Ọlọ́run ni wípé kò ní í jẹ́ nípa iṣẹ́ ńlá ó fi tẹ́ lọ́rùn, kò ní í jẹ́ nípa iṣẹ́ la ó fi di ẹni tirẹ̀, ṣùgbọ́n yóò jẹ́ nípa ìpè tàbí nǹkan tá à ń pè ní kíni o, ìyàsọ́tọ̀. Òun náà là ń pè ní kíni, ìyàsímímọ́, ìyàsímímọ́. Nítorí náà tá a bá tún kúrò ní ọ̀dọ̀ Abrahamu àti Isaki, tá a tún lọ sọ́dọ̀ Jákọ́bù, ẹ̀ríkì bákan náà lórí, bákan náà lórí. Àwọn méjì ìbejì tiẹ̀ ní wọ́n, ṣùgbọ́n a ó rí i pé Ọlọ́run yan ọ̀kan láàrin wọn. Èyí tọ́lọ́run sì yàn láàrin wọn gan, ohun tí ẹ̀ ló fẹ́ yọ̀lẹ̀ jù láàrin àwọn méjèèjì, nítorí pé nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ gan bá ti lọ sóko ni ó wà nílé. Kí nìyẹn ń sọ fún wa? Kò ń ṣe pé yẹn ń sọ fún wa pé ẹ̀kọ́ téèyàn ó kọ́ ń bẹ̀, kò ń ṣe ẹ̀kọ́ wípé ká máa yọ̀lẹ, kò ń ṣe ẹ̀kọ́ wípé ká parọ́ bóun náà ṣe parọ́, nítorí pé òun àti ìyá ẹ̀ èyí tó jẹ́ Rèbékà wọ́n jọ dìmọ̀ pọ̀ láti parọ́ fún Ísákì ni. Nítorí náà ẹ̀kọ́ yẹn kò ń ṣe ẹ̀kọ́ wípé kéèyàn máa tàn, kó ní ẹ̀tàn, kó jẹ́ bí ẹlẹ́tàn rárá. Kí ni ẹ̀kọ́ tó wà ń bẹ̀? Ẹ̀kọ́ tó wà ń bẹ̀ òun ni wípé kò ń ṣe nípa iṣẹ́. Nǹkan tọ́lọ́run fẹ́ ká mọ̀ nìyẹn, wípé kò ń ṣe nípa iṣẹ́. Nǹkan tọ́lọ́run fẹ́ kọ́ nípa ẹ̀kọ́ nìyẹn, wípé nípa yíyàn ni, nípa ẹni tó ń bá yàn ni. A ó rí i pé kí wọ́n tó bí wọn lọ́lọ́run ti sọ wípé èyí ẹ̀gbọ́n ni ó sin àbúrò, èyí ẹ̀gbọ́n ni ó sin, nítorí pé ìpinnu Ọlọ́run nìyẹn. Ọlọ́run fẹ́ kó fi, Ọlọ́run fẹ́ kó yé wa, Ọlọ́run fẹ́ ká rí i wípé kò ń ṣe nípa iṣẹ́, nípa yíyàn ni. Òun ló yàn wá, òun ló yàn wá. Ẹlòmíràn pé ẹlòmíràn wà tó ẹ pé ó ń gbọ́ ẹ̀kọ́ yìí nísìnyí tí ó máa sọ pé a jẹ́ pé ṣé dandan wá ni ká máa wàásù fáwọn èèyàn gbà yẹn, tọ́lọ́run ò bá yàn wọ́n ńkọ́? Màá ṣàlàyé débẹ̀, màá ṣàlàyé débẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ níbi tá a sọ̀rọ̀ ìdé òun ni wípé nípa yíyàn ni. Ṣe é pé nǹkan tó mú mi lọ nú ogbélé ni wípé mò ń gbìyànjú láti ṣàlàyé tí wọ́n bá sọ pé wọ́n ya nǹkan sí mímọ́, ibi ẹ̀gẹ́ gangan mò ń lọ o, ibẹ̀ yẹn mò ń lọ. Nítorí náà a ó rí i pé Ísọ̀ ní ìsìn àti Jákọ́bù, nínú ìwé Róòmù orí 9, Pọ́ọ̀lù náà béèrè ìbéèrè yẹn. Ó ní pé wípé ṣé Ọlọ́run wá jẹ́ ẹlẹ́bi ni tí ó fi wá yin? Ó tiẹ̀ sọ nípa wípé Bíbélì sọ wípé Ísọ̀, wípé Jákọ́bù ni mo fẹ́ràn, wípé Ísọ̀ ni mo kórìíra. Ọ̀pọ̀lọpọ̀ náà sì máa ń béèrè ìbéèrè yẹn títí di òní, tí wọ́n sọ wípé kí ni, báwo lọ́lọ́run sì lè kórìíra èèyàn? Ṣé wọ́n lọ́run sọ pé ó fẹ́ gbogbo aráyé tó bẹ́ẹ̀ gẹ́? Báwo ni sọ́lọ́run ti wá yí padà ni tó fi wá jẹ́ wípé gbà tó dìgbà ti Ísọ̀ tọ́lọ́run á kórìíra ẹ̀? Ẹlòmíì gan tún ẹ̀dùn máa sọ wípé bóyá Ísọ̀, bóyá àyànmọ́ Ísọ̀ gan lèmi gan ní gan jàre, mi ò rò pé bóyá Ọlọ́run fẹ́ràn mi, bóyá àwa kan sí, bóyá àwọn kan, àwa kan kan wà tọ́pọ́ Ọlọ́run kan kórìíra wa níbi Ísọ̀ ni. Rárá o, rárá o. Nǹkan tó ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ yẹn màá ṣàlàyé ẹ̀ fún yín, kó ń ṣe nǹkan bàbàrà. Èdè ni, ọ̀rọ̀ èdè, ọ̀rọ̀ tó ní í ṣe pẹ̀lú èdè ni. Ẹ jẹ́ kí n sọ nǹkan kan fún yín nípa Bíbélì. Ó ní èdè àwọn tí wọ́n kọ́ àtàwọn tí wọ́n kọ́ sí. Ní bá sọ pé èdè, èdè ò ní í ṣe pẹ̀lú wípé bóyá èdè Gíríìkì, èdè Hébérù nìkan. Ó ní í ṣe pẹ̀lú lílo gbólóhùn náà, lílo gbólóhùn, àwọn irú àwọn gbólóhùn tí wọ́n máa ń lò láti ṣàlàyé nǹkan tó bá wà lọ́kàn wọn fún ẹlòmíràn. Bí ìran ṣe ń gorí ìran, tí ayé ń yí padà, òun náà làwọn nǹkan yẹn náà ń yí padà o. Bẹ́ẹ̀ làwọn nǹkan yẹn náà ń yí padà, nítorí pé ìran kan ó yàtọ̀ sí ìran míì. Ní ọdún yìí mélòó kan gan-an sẹ́yìn, àwọn nǹkan tá a máa ń sọ, àwọn nǹkan tá a máa ń lò, àwọn ọ̀nà tá a máa ń lò láti bẹ ẹlòmíì gan sọ̀rọ̀ náà, ó náà ti yí padà gan náà. Ká tó wá sọ wípé àwọn ìtàn tó jẹ́ kí wọ́n kọ ní bí ẹgbẹ̀rún ọdún 4, ẹgbẹ̀rún ọdún 6, ẹgbẹ̀rún sẹ́yìn, ẹ wo bí nǹkan ṣe yí padà tó látìgbà yẹn. Nítorí náà ọ̀rọ̀ nípa àwọn àkànlò èdè Táwọn mọ̀ nípa ẹ̀ jù wá lọ. Òun ni nǹkan tí wọ́n lò ń gbà yẹn, màá sì sọ ìtumọ̀ ẹ̀. Ṣùgbọ́n nǹkan tí mo fẹ́ ká mọ̀ ni pé ní ìsìn gan, àwa tó jẹ́ pé ọdún mélòó láti lò láyé, tó jẹ́ wípé àwọn nǹkan tá a máa ń sọ tẹ́lẹ̀ gan tó jẹ́ pé àsọmọ́ ní ìsìn, tó jẹ́ pé nítorí pé nǹkan ti yí padà, àkókò ti lọ. Fún àpẹẹrẹ ní ìsìn, ẹ mọ̀ pé nígbà tá a kéré, ní ìgbà tiwa, ìgbà táwa àjọ ọmọdé, tí àlejò bá wá, tí a bá ń hùwà tí nǹkan tí ò tọ́, táwọn òbí wa tán bá sojú bákan báyìí sí wa, tí a ti mọ nǹkan tí wọ́n ń sọ. Ṣùgbọ́n ní ìsìn, ayé ìsìn, ṣe mọ̀ wípé tí ọmọ bá ṣe kí ní tẹ̀ bá sojú sí báyìí, ọmọ yẹn gan tún lè béèrè pé, "Ah, dádì, ṣé ń ṣe pé nǹkan kan mú yín ní ojú?" Nítorí pé kò yé wọn nǹkan tá à ń sọ, wọn ò mọ̀ tí wọn ò mọ̀ túmọ̀ ẹ̀, wọn kò yé wọn. Lóòótọ́ lóòótọ́, nǹkan táwọn òbí wa kọ́ wa ń làwa náà ń gbìyànjú láti sọ fún wọn, ṣùgbọ́n ayé ti yí padà, wọn òye ò yá wọn débẹ̀ yẹn débẹ̀ yẹn. Wọn ọ̀nà táwọn fi ń gba ìtọ́ni ó yàtọ̀ sí ọ̀nà tí wọ́n fi tọ́ àwa. Gẹ́lẹ́ bẹ́ẹ̀ náà ni láti ìgbà yẹn títí di ìsìn, nǹkan ti yí padà. Báwo ni, kí ni ìtumọ̀ nǹkan tí wọ́n ń sọ láyé ìgbà yẹn? Nǹkan tí wọ́n ń sọ ilé òní wípé ẹ má gbàgbé wípé kó tó dìgbà Jákọ́bù àti Ísọ̀, Ọlọ́run ti ń fi hàn nípa wípé yóò jẹ́ nípa yíyàn tàbí nípa ìpè tàbí nípa yíyà sọ́tọ̀. A ti sọ nípa Noah, a ti sọ nípa Abrahamu, a ti sọ nípa Isaki. Nǹkan kan náà tó ṣẹlẹ̀ lórí Jákọ́bù àti Ísọ̀ nìyẹn. Nítorí náà, nǹkan tí gbólóhùn yẹn túmọ̀ sí, gbólóhùn wípé Ísọ̀, wípé Jákọ́bù ni mo fẹ́ràn, Ísọ̀ ni mo kórìíra, nǹkan tó túmọ̀ sí òun náà ni wípé Jákọ́bù ni òun yàn láti jẹ́ ajogún ìbùkún, kò ń ṣe Ísọ̀. Nǹkan tó túmọ̀ sí nìyẹn. Kò ń ṣe wípé Ọlọ́run kàn sọ pé Ísọ̀ yìí wọ́n kórìíra ẹ̀ ni, torí pé Ísọ̀ ò tí ì ṣe nǹkan kan. Ísọ̀ ò tiẹ̀ tí hàn tiẹ̀ tí ì bí Ísọ̀ gan tọ́lọ́run fi sọ bẹ́ẹ̀. Nítorí náà kò lè ní í ṣe pẹ̀lú wípé torí ìhùwàsí Ísọ̀, nítorí pé ẹlòmíràn sọ pé ṣùgbọ́n Ísọ̀ yẹn náà, ẹ ó rí i pé Ísọ̀ yẹn náà ò gbádùn náà lọ títì. Nígbà tó dé ẹni tó tọgún ìbí ẹ, a lè sọ bẹ́ẹ̀, ṣùgbọ́n kó tó di pó ṣe yẹn lọ́lọ́run ti sọ wípé ẹni tóun ó yàn, nítorí pé èèyàn kan lọ́lọ́run yàn ní gbogbo ìran kọ̀ọ̀kan tó fi dégbà yẹn, èèyàn kan lọ́lọ́run yàn, lọ́lọ́run máa ń yàn ní ìran kọ̀ọ̀kan. Ní ìran tiwọn, ẹni tọ́lọ́run yàn láti jẹ́ ajogún ìlérí, nítorí pé ìlérí yẹn, a rí ibi tí ìlérí yẹn lọ parí sí nínú májẹ̀mú tuntun. A ó sì rí wípé ìlérí yẹn ó wá títí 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 tó fi gba ọ̀dọ̀ Jákọ́bù kọjá. A sì rí bó ṣe lọ nínú irú ìran àwọn ọmọ rẹ̀ títí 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 tí ìdílé Júdà, ìdílé Dáfídì, tó fi di wípé a bí Jésù láti bẹ̀. Nítorí náà, ìlérí tọ́lọ́run ń ṣe fún Ábúráhámù, ìlérí olùgbàlà aráyé ni o lọ́lọ́run ń ṣe fún Ábúráhámù. Bí òwe bí òwe lọ́lọ́run fi ń sọ fún Ábúráhámù. Nítorí náà, yíyàn tá a yàn yẹn, nítorí pé ìdílé kan péré la lè yàn, ìdílé kan péré lolùgbàlà ó ti wá, torí pé èèyàn kan péré lolùgbàlà. Nítorí náà, a yàn láti jẹ́ ajogún ìbùkún yẹn ni. Kò ń ṣe pọ́lọ́run kórìíra Ísọ̀ rárá àti rárá. Nítorí náà, lẹ́yìn ìgbà tá a ti wá sọ yẹn báyìí, nǹkan tá à ń sọ, kí la sọ, kí ló mú wa dé ògbò yẹn, ò ní wípé à ń sọ nípa ìpè tàbí ìyàsọ́tọ̀ tàbí ìyàsímímọ́ nínú májẹ̀mú tuntun, lábẹ́ oore ọ̀fẹ́ Kristi, lábẹ́ ìràpadà tó wà nínú Kristi. Kí ni nǹkan tá a rí? Ò ní wípé a ti yà wá sọ́tọ̀. A ti kà nínú ìwé Pétérù kìíní orí 2 ẹsẹ̀ 9 pé àwa ni ìran tí a ti yàn. Nítorí náà, pé èèyàn di àtúnbí, ó túmọ̀ pé a ti yàn, a ti yàn. Ẹ̀mí Ọlọ́run, iṣẹ́ Ọlọ́run tọ́lọ́run fi ń yàn wá, tó fi ń pè wá jáde, tó fi ń dá wa yàtọ̀ sí àwọn yòókù, tó fi ń fìyàtọ̀ sáàrin wa, ó ní ẹ̀mí rẹ̀. Nítorí náà, ó ní ẹ̀mí mímọ́, ẹ̀mí ìsọdi mímọ́, ẹ̀mí tó ń sọni di mímọ́. Nǹkan tó ṣẹlẹ̀ sí wa nínú ẹ̀mí nìyẹn. Níwọ̀n ìgbà tá a bá ti gba Kristi ní Olúwa àti Olùgbàlà wa, ẹ̀mí Ọlọ́run ló fi sọ wá di mímọ́. Nítorí náà, ẹ̀mí ìsọdi mímọ́, ẹ̀mí ìsọni di mímọ́, ó ní ẹ̀mí mímọ́.
Ẹ jẹ́ ká lọ wo ìwé Títù, ìwé Títù orí 3, ìwé Títù orí 3 ẹsẹ̀ 5. Ó ní kì í ṣe nípa iṣẹ́ tí àwa ṣe nínú òdodo, ṣùgbọ́n gẹ́gẹ́ bí àánú rẹ̀ li ó gbà wá là nípa ìwẹ̀nù àtúnbí àti ìsọditítún ẹ̀mí mímọ́. Nítorí náà, kí ló ṣẹlẹ̀ sí wa? A sọ wá di titun, a sọ wá di ẹni ọ̀tọ̀, a sọ wá di orílẹ̀-èdè tó yàtọ̀, a sọ wá di ènìyàn ọ̀tọ̀. Nípa kí ló pé o? Nípa ẹ̀mí mímọ́. Nípa ẹ̀mí mímọ́ òun ni a fi sọ wá di ènìyàn ọ̀tọ̀. Ẹ jẹ́ á lọ sí ìwé Kọ́ríńtì, ìwé Kọ́ríńtì kìíní, ìwé Kọ́ríńtì kìíní. Tá bá lọ sí ìwé Kọ́ríńtì kìíní orí 3, ẹ jẹ́ á ka ẹsẹ̀ 16, ìyẹn ní ẹsẹ̀ 16, ẹsẹ̀ 16. Ó ní pé ẹ̀yin kò mọ̀ pé tẹ́ḿpìlì Ọlọ́run ni ẹ̀yin ṣe, àti pé ẹ̀mí Ọlọ́run ń gbé inú yín. Nǹkan tí a pè wá ìyẹn ni kí òtítọ́ nípa onígbàgbọ́ lábẹ́ májẹ̀mú tuntun ó ní wípé ó jẹ́ kí ni o? Ó jẹ́ tẹ́ḿpìlì Ọlọ́run. Tá bá pé tẹ́ḿpìlì, kí ni ìtumọ̀ tẹ́ḿpìlì? Tẹ́ḿpìlì ó jẹ́ ilé tó yàtọ̀ láàrin àwọn ilé yòókù, láàrin àwọn ọmọ Ísírẹ́lì nígbà yẹn, nítorí pé láti inú aginjù ni ọ̀rọ̀ tẹ́ḿpìlì, ọ̀rọ̀ àgọ́ ló ti bẹ̀rẹ̀ títí tí ó fi dé ìgbà ayé àwọn ọba Dáfídì, tó fi di pé ó bẹ̀rẹ̀, ó fẹ́ kọ́ ilé fún Ọlọ́run, tó fi jẹ́ pé ọmọ ẹ̀ lọ́lọ́run lò láti kọ́ ilé yẹn, láti kọ́ tẹ́ḿpìlì yẹn. Nítorí náà, nígbà tí wọ́n kọ́ tẹ́ḿpìlì yẹn tán, ẹ rántí nǹkan tó ṣẹlẹ̀, ó ní pé ògo Ọlọ́run wọbẹ̀ débi wípé àwọn àlùfáà wọn ò lè dúró láti ṣe iṣẹ́ ìránṣẹ́ wọn. Bẹ́ẹ̀ ni ògo Ọlọ́run ṣe kún inú ilé yẹn tó. Nítorí náà, kí ni nǹkan tó yẹn ń sọ fún wa? Yẹn ń sọ fún wa wípé ìwàláàyè Ọlọ́run ó wà nínú tẹ́ḿpìlì yẹn, ó wà nínú ilé yẹn, ilé tí ìwàláàyè Ọlọ́run wà, tí ó ra yà sọ́tọ̀, tó yàtọ̀ sí àwọn ilé yòókù, ńlá ń pè ní kíni o? Ńlá ń pè ní tẹ́ḿpìlì. Bíbélì wa sọ fún wa báyìí, ó ní pé ní inú ẹ̀mí gẹ́gẹ́ bí onígbàgbọ́, àwa ní tẹ́ḿpìlì Ọlọ́run. Ṣé ẹ mọ ìdí ẹ̀ tí Bíbélì fi máa ń sọ gbogbo àwọn nǹkan yìí fún wa sá? Ìdí ẹ̀ ni wípé nǹkan tọ́lọ́run fẹ́ kí ó máa ṣẹlẹ̀ nínú ayé wa ni pé ìyípadà tí ó bá ayé wa gẹ́gẹ́ bí onígbàgbọ́, ó fẹ́ kí ìyípadà yẹn ó tinú wá. Kò ń ṣe ìyípadà láti òde wá ni wọ́n ń pè ní pé yẹn jẹ́ Kìrìsìtẹ́nì o. Ìpinnu Ọlọ́run ó ní láti yí wa padà láti inú, kò ń ṣe láti yí wa padà látòde. Nígbà tí ìyípadà tinú tó bá gbòòrò, tó bá gbilẹ̀ nínú wa, kò sẹ́ni tá a ṣẹ̀ṣẹ̀ máa lanu fún gan wípé a ti bá Kristi pàdé, nítorí pé wọ́n ó mọ̀ pa ti bá Kristi pàdé. Abẹ́ mọ̀ wípé nígbà tí Jésù Kristi tó gòkè rè ọ̀run, tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ tí wọ́n ń wàásù fáwọn èèyàn, tí wọ́n ń wàásù Kristi, tí wọ́n wà láwùjọ, ṣé mọ̀ wípé kò ń sáwọn ni wọ́n sọ wípé à àwa táwọn wò yìí, ó ti pẹ́ tá a ti wà pẹ̀lú Kristi o. Rárá, àwọn èèyàn ni wọ́n sọ wípé ah, wọ́n ní bẹ́ẹ̀ sọ pé nígbà tí wọ́n wòye wọn, tí wọ́n rí wípé òpè ònìyàn ni wọ́n, pé wọn ò sì wọn ò ní ẹ̀kọ́, wọ́n wò wípé àwọn táwọn wò yìí, ó ní láti jẹ́ pé wọ́n ti wà pẹ̀lú Kristi, ó ní láti jẹ́ pé wọ́n ti ń bá Kristi gbé, nítorí wípé àwọn ìhùwàsí Kristi, àwọn ọ̀nà tí Kristi fi máa ń ṣe nǹkan, àwọn nǹkan tí Kristi máa ń rò, ó bẹ̀rẹ̀ sí í jẹyọ nínú ayé wọn. Ṣe ìpá àwa Yorùbá gan máa sọ, á ní pé téwé bá pẹ́ lára ọṣẹ, ó máa ń dọṣẹ ni. Nítorí náà, ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run, ìdàpọ̀ pẹ̀lú Ọlọ́run yóò jẹyọ nínú ayé ènìyàn tí èèyàn bá ti fara ẹ̀ jìn fún. Tó bá jẹ́ pé nǹkan, nítorí náà ìpinnu Ọlọ́run ni láti yí wa padà láti inú wa, láti yí wa padà láti inú wa. Nítorí náà, tá a bá wo ọ̀pọ̀lọpọ̀ nǹkan tá a sọ nípa wa gẹ́gẹ́ bí onígbàgbọ́ nínú májẹ̀mú titun, a sọ nípa ipò titun tí a wà gẹ́gẹ́ bí Kìrìsìtẹ́nì, ojú tọ́lọ́run fi ń wò wá. Ìdí ẹ̀dá ló sọ pé a ní dàpọ̀ pẹ̀lú Ọlọ́run, a ní ẹ̀mí Ọlọ́run, àwa ní tẹ́ḿpìlì Ọlọ́run. Kò ń ṣe yí pé bóyá o jẹ́ oríkì tá fi ń kara, tá fi ń soríkì fúnra wa wípé ah, àwa ní tẹ́ḿpìlì Ọlọ́run, yes, àwa ni a ní ẹ̀mí mímọ́, yes, àwa ni a ní agbára Ọlọ́run, yes, àwa la ní ìdàpọ̀ pẹ̀lú ẹ̀, yes. Kò ń ṣe nǹkan tá à ń sọ, kò ń ṣe bí oríkì, kò ń ṣe kórìí wa ó lè wù, ṣùgbọ́n ká lè mọ ojú tí Ọlọ́run fi ń wò wá. Ṣe mọ̀ pé tá a bá mọ ipò tọ́lọ́run fi wá sí, yóò jẹyọ nínú ìṣesí wa.
Yóò ìdí ẹ̀ nìyẹn tí wọ́n bá fẹ́ kéèyàn hùwà tí ó dáa, wọ́n máa ń fẹ́ kéèyàn rántí ẹni téèyàn jẹ́. Wọ́n á ní pé ah, bóyá ẹni yẹn, bóyá ọmọ yẹn, bóyá ń lọ léèwé tí ó pẹ́ ká tó rí, tá a sì ń wò pé ah, ó yẹ kọ́mọ yẹn máa hùwà dáadáa níbi tó ń lọ. Á wàá pè padà pé rántí ọmọ ẹni tí ìwọ ṣe o, rántí ọmọ ẹni tí ìwọ ṣe o. A ó kì í lọ. Kí ni ìdí ẹ̀ tá a fi sọ pé kó rántí ọmọ ẹni tó ń ṣe, kó rántí ẹni tó jẹ́? Nítorí pé tó bá rántí ẹni tó jẹ́, a gbàgbọ́ wípé yóò jẹyọ nínú ìwà rẹ̀. Nítorí náà, ìdí ẹ̀ nìyẹn tó jẹ́ pé oríṣiríṣi àwọn nǹkan tá à ń kà nínú májẹ̀mú tuntun, ó ń sọ fún wa nípa ẹni tá a jẹ́ nínú Kristi, kó lè jẹyọ nínú bá ó ṣe gbé ìgbésí ayé wa. Nítorí náà, tá a bá ń gbé ìgbésí ayé tàbá tá a bá ń rìn ní ọ̀nà tí ò bá ìfẹ́ Ọlọ́run mu, ara nǹkan tó mẹ́hẹ̀ẹ́ ni wípé àti ìmẹ̀ni tá a jẹ́ nìyẹn. Inú ọ̀rọ̀ Ọlọ́run láti ti mẹ́ni tá a jẹ́. Jésù Kristi á ràn wá lọ́wọ́. Tó bá di ní ẹ̀kọ́ tó ń bọ̀, a ó tẹ̀síwájú.
Bíbélì wípé ọ̀rọ̀ rẹ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Láti fi ọ̀rọ̀ yìí sójú ìṣe ńlá fi ń tó gbogbo ènìyàn létí pé ẹ̀kọ́ Bíbélì ojoojúmọ́ tó perégedé tó yè kooro ti wà fún gbogbo mùtúmùwà báyìí. Ìdánilẹ́kọ̀ọ́ Bíbélì ojoojúmọ́ fún ọdún 2023 ti wà káàkiri gbogbo ilẹ̀ Yorùbá. Láti ní ìpín níbẹ̀, ẹ kọ̀wé ránṣẹ́ sí wa lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wa +234 702 517 1024 tàbí 09037502801, 09037502801, tàbí kí ẹ ránṣẹ́ sí wa lórí ímeèlì wa ìdánilẹ́kọ̀ọ́ bíbélì@gmail.com. Jésù lolúwa.